Ẹ̀gbọ́n náà, ṣé lóòótọ́ ni wípé ìmùlẹ̀ wà láàrin Bímbọ́ àti ọkọ rẹ̀ Ikechukwu IVD? Tó bá jẹ́ pé lóòótọ́ ni ìmùlẹ̀ wà láàrin wọn, irú ìmùlẹ̀ wo ló wà láàrin wọn tó fi wá jẹ́ pé ikú lọ̀rọ̀ Bímbọ́ ló padà já sí lọ́dọ̀ Ikechukwu IVD tó jẹ́ ọkọ rẹ̀? Ó yá, ẹ farabalẹ̀, ẹ bá wa ká lọ ká jọ gbọ́ làbárè.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, àmọ̀rírì yín. Eléyìí tí a tún mú wá òun náà ni ọ̀rọ̀ tó ní ṣe nípa ikú arábìnrin ìyàwó ilé kan, ìyẹn Bímbọ́ Ògbónà. Bímbọ́ Ògbónà yìí ó ní ó jẹ́ ìpè Ọlọ́run lẹ́yìn tí ó fara pa lọ́pọ̀ nínú ìṣẹ̀lẹ̀ ilé jíjó tí ó wáyé. Àwọn èèyàn máa wò pé ìṣẹ̀lẹ̀ ilé jíjó bó ni ó ṣe wá jẹ́ pé obìnrin yìí nìkan, Bímbọ́ Ògbónàyà, ó ní ọjọ́ lọ́ọ̀ nípè. Fúnra Bímbọ́ yìí òun náà ni ó sun ilé ọkọ rẹ̀ níná, ṣùgbọ́n ọkọ ráàyè sá lọ níbi ìṣẹ̀lẹ̀ náà, ó sì jẹ́ pé obìnrin yìí ó ní ó padà jẹ́ ìpè Ọlọ́run lẹ́yìn tí ó fara pa ní ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n a ti mú ìṣẹ̀lẹ̀ tó ní bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, a ti mú wá lórí ìkànnì yìí ní nǹkan bíi àná ìjẹta, ọjọ́ Sáọ̀dẹ̀, ọjọ́ 15 oṣù kẹwàá ọdún tá a wà yìí, òun náà ni ìròyìn ikú ọmọbìnrin arábìnrin yẹn ni ó jáde. Ṣùgbọ́n látijọ́ Wednesday ọjọ́ 12 oṣù kẹwàá ọdún yìí, òun ni ìṣẹ̀lẹ̀ ilé jíjó yẹn, iná jíjó yẹn ló ti wáyé, tí wọ́n sì ń tọ́jú rẹ̀ kó tó di pé ó padà jẹ́ Ọlọ́run nípè ní ọjọ́ Sáọ̀dẹ̀. Ṣùgbọ́n nígbà tá a release fídíò yẹn tí a ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, lẹ́yìn àwọn tó wo fídíò yẹn ni wọ́n padà ń pè wá, wọ́n padà ń text wa wípé ikú arábìnrin yìí la gbọ́. Gẹ́gẹ́ bí mo padà ṣe ṣàlàyé nínú fídíò yẹn, a ṣàlàyé wípé aáwọ̀ gbọ́nmi sí omi ò tó, ìjà ó ti máa ń wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ìgbéyàwó àwọn méjèèjì, ìyẹn arábìnrin Bímbọ́ Ògbónàyà àti ọkọ rẹ̀ Ikechukwu yìí. Ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà tí aáwọ̀ bá ti wáyé, òun náà ni àwọn èèyàn máa bá wọn parí rẹ̀, tí obìnrin yìí sì tún máa ń padà lọ sí ọ̀dọ̀ ọkọ rẹ̀, ìyẹn Ikechukwu tí àwọn èèyàn mọ̀ sí IVD. Àwọn èèyàn wá ń sọ wípé ó yẹ ká taná wo àwọn nǹkan tí ó máa ń fa ìjà láàrin òun àtọkọ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tó fi jẹ́ wípé nígbà tí wọ́n bá jà ìjà yẹn, tí wọ́n bá fa aáwọ̀ yẹn, wọ́n tó máa padà parí rẹ̀, tó jẹ́ pé obìnrin yìí yóò tún padà lọ sí inú ilé. Pé ó yẹ ká taná wo nǹkan yẹn, kí ló máa ń fàjà, kí ló máa ń mú obìnrin yìí padà lọ sí inú ilé lẹ́yìn tí wọ́n bá ti bá parí rẹ̀, àti pé ta ni máa ń pè fún píparí ìjà yẹn? Ṣé ọkọ ni máa ń pè fún píparí ìjà yẹn lẹ́yìn ìgbà tí wọ́n bá ti jà ni, àbí ìyàwó ìyẹn Bímbọ́ yẹn ló máa ń pè fún píparí ìjà aáwọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá jà tán? Pé ó yẹ ká taná wò ó, torí pé wọ́n ní tó yẹ ká fi taná wò ó ni pé ó lè jẹ́ pé tó máa ń fa aáwọ̀ ìjà tẹ̀m̀bẹ̀lẹ̀kun láàrin òun àtọkọ rẹ̀ yẹn, wọ́n ló ṣeéṣe kó jẹ́ pé Bímbọ́ òun nìyẹn, ìyàwó yẹn náà ni ó máa ń fà á, tó fi jẹ́ pé ó fi máa ń pe ìpè tí wọ́n bá wọn parí rẹ̀ lẹ́yìn tí aáwọ̀ yẹn bá dìran tó, ó máa padà lọ sínú ilé arákùnrin yẹn gẹ́gẹ́ bí ìyàwó. Àwa náà wá wò ó pé ó yẹ kí a taná wo ìyẹn lóòótọ́, pé ó yẹ ká mọ ohun tó máa ń fa ìjà tó sì máa ń fa aáwọ̀ láàrin wọn, àti pé ta ni máa ń pè fún ìjà láàrin, ta ni máa ń pè fún ìparí ìjà lẹ́yìn tí ìjà bá ti wáyé láàrin àwọn méjèèjì. Ní ìtẹ̀síwájú ìwádìí gẹ́gẹ́ bí ohun tí àwọn èèyàn ń béèrè lọ́wọ́ wa, nínú ìwádìí wa a ti rí mọ̀ wípé obìnrin yìí òun ni ó máa ń padà pè fún píparí ìjà àti aáwọ̀ Láàrin òun àti ọkọ rẹ̀ lásìkò tí lẹ́yìn tí aáwọ̀ tàbí ìjà tó bá ti wáyé láàrin wọn. Ọmọbìnrin arábìnrin yìí, Bímbọ́ Ògbónà yìí, òun náà ni ó máa ń fẹ́ pé kí ìjà kó parí láàrin òun àti ọkọ rẹ̀ yìí. Ṣùgbọ́n àti mọ ẹni tó máa ń fa ìjà tàbí aáwọ̀ láàrin àwọn méjèèjì, bóyá ọkọ ni tàbí ìyàwó, iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú lórí ìyẹn. Ṣùgbọ́n ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ ẹbí arábìnrin yìí, Bímbọ́ Ògbónà, ìyẹn tó jẹ́ bí àbúrò ọkùnrin sí Bímbọ́ Ògbónà, ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Oyíndàmọ́lá Martins, ló ti jáde sọ̀rọ̀ síta. Ó ní láti bí 18 years tí ẹ̀gbọ́n òun, ìyẹn Bímbọ́ yìí, tó ti wà ní 18 years pé ní òun àti ọkọ rẹ̀ yìí, Ikechukwu IVD yìí, ni wọ́n ti jọ ń fẹ́ra gẹ́gẹ́ bí lọ́kọláya. Ó ní kódà iléèwé ó ní ọkọ rẹ̀ yẹn wà nígbà yẹn, iléèwé gíga, tó sì jẹ́ pé àǹtí òun yìí, ìyẹn Bímbọ́ Ògbónà yìí, ló máa ń gbogbo ìgbà ló máa ń fún ọkọ rẹ̀ IVD yìí ní owó lásìkò tí bá ń lọ síléèwé. Ó ní gbogbo owó tó yẹ kó máa gbọ́ bùkátà ara rẹ̀ pé ọkọ rẹ̀ yìí òun náà ni ó máa ń kó fún nígbà yẹn, tó sì jẹ́ pé látìgbà yẹn náà ni aáwọ̀ sábà ti máa ń wáyé láàrin wọn. Ó ní gbogbo ọ̀nà ó ní àwọn tí wọ́n táwọn jẹ́ ẹbí Bímbọ́ Ògbónà yìí ẹ pé ní àwọn ti wá láti jẹ́ pé kí ọmọ kan tiẹ̀ sí ọ̀rọ̀ fífẹ́ mọ́ láàrin òun àti ọkọ rẹ̀ yìí. Ó ní ṣùgbọ́n gbogbo ìgbìyànjú àwọn ó ní ní ó ń já sí pàbó látàrí pé kò jọ bí ìgbà tí Bímbọ́ Ògbónà yìí tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ yìí àti ọkọ rẹ̀ Ikechukwu IVD yìí, bí ìgbà pé wọ́n ti múlẹ̀ pé ní ọjọ́ bí ó dàgbà pé ìmùlẹ̀ wà láàrin àwọn méjèèjì, ìyẹn Bímbọ́ Ògbónà àti ọkọ rẹ̀ IVD yìí, torí pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn ti gbìyànjú lọ́pọ̀ ọgbà láti jẹ́ pé kí ìpínyà kó wáyé láàrin àwọn méjèèjì. Àwa mọ èyí tí í ṣe òótọ́ báyìí torí pé ẹni tí kò bá jẹ́ bí ẹlẹ́rìí sí ọ̀rọ̀ tí Oyíndàmọ́lá Martins tó sọ yìí wípé bóyá ìmùlẹ̀ ó wà láàrin Bímbọ́ àti ọkọ rẹ̀ yìí, òun náà ni ó ti jẹ́ olóògbé yìí, ìyẹn Bímbọ́. Bímbọ́ ti lọ, ó ti dòkú àti ń sọ̀rọ̀ yìí. Àwa mọ irú ìmùlẹ̀ tó wà láàrin Bímbọ́ àti ọkọ rẹ̀ Gbónà, àmọ́ irú ẹ̀jẹ́ tí wọ́n jọ jẹ́ fúnra wọn, àmọ́ irú àdéhùn tí wọ́n jọ ṣe fúnra wọn, tó fi wá jẹ́ pé ikú òun náà ni ọ̀rọ̀ padà wá já sí fún Bímbọ́ Ògbónà yìí. Ó lágbára o, àfi kí ọba Èdùmàrè kó jọ̀ọ́ kí ó bá ní tọ́jú àwọn ọmọ tí Bímbọ́ Ògbónà tó fi sílẹ̀. Nínú ìwádìí a gbọ́ wípé ọmọ mẹ́rin òun náà ni Bímbọ́ Ògbónà ló fi sílẹ̀ sáyé lọ báyìí. Ọmọ mẹ́rin ló wà láàrin òun àti ọkọ rẹ̀ Bímbọ́ Ògbónà àti Ikechukwu IVD yìí. Ó lágbára o.